Up with me
Ẹ dìde lórí ẹsẹ̀ yín
as we read the word of God.
bí a ṣe ń ka ọ̀rọ̀ Ọlọ́run.
James chapter 5, 10 and 11.
Jákọ́bù orí 5, ẹsẹ̀ 10 àti ẹsẹ̀ 11.
Let's read the first verse together and we read the second, I mean, verse 11 together, 10 together, and we read 11, and we read 11 alone. The Bible says, "Take, my brethren, the prophets who are spoken in the name of the Lord for an example of suffering, affliction, and of patience.
Bíbélì sọ wípé,
Behold, we count them happy which endure. Ye have heard of the patience of Job, and have seen the end of the Lord, that the Lord is very pitiful and of tender mercy." May the Lord bless the reading of his word.
Kí Olúwa kí ó bùkún kíkà ọ̀rọ̀ rẹ̀.
Let's be seated.
Ẹ jẹ́ kí á jókòó.
And of course, we congratulate Deji and the family of the Adedokuns.
A kí arákùnrin Dèjì àti ìdílé Adédòkun náà kú oríire.
Deji had his introduction yesterday,
Dèjì fìyàwó rẹ̀ hàn lánàá.
and that means the wedding is coming very soon.
Ó túmọ̀ sí ètò ìgbéyàwó náà ti súnmọ́lé.
So, congratulations, the Adedokuns.
Ẹ kú oríire, ìdílé Adédòkun.
He is the last born of the family.
Ó ní àbíkẹ́yìn ìdílé náà.
So, our grandchildren look quick one more wedding. We thank the Lord for your family. God bless you.
Amen.
We are going to look at the issue of patience this morning.
A ó wo ọ̀rọ̀ lórí sùúrù láàárọ̀ yìí.
One of the problems we have in the world today is the issue of being patient.
Ìkan lára ìṣòro tá a ní láyé lónìí ni ọ̀rọ̀ lórí sùúrù.
Many of us are not ready to exercise patience on any issue.
Ọ̀pọ̀lọpọ̀ wa la ò fẹ́ mú sùúrù lórí ohunkóhun.
We feel we have done enough,
À ń lérò pé tá a ṣe náà tó.
and all we need now is breakthrough or we break away.
Nǹkan tá a sì nílò láti ṣe nísìnyí ó ní àlùjọ o tàbí ká ṣe bó ṣe wù wá.
We see many Christians today, they will tell you, I've been serving God enough, and I guess God should have done this or that, and if He's not doing it,
A rí ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ lónìí. Mo ti ń sin Ọlọ́run tipẹ́tipẹ́, mo lérò pé kó ti ṣe lè bá fún tí ó bá ṣe o, màá gbọ̀nà tèmi lọ.
We want answers to our problems right now.
À ń fẹ́ ìdáhùn sí àwọn ìṣòro wa nísinsìnyí.
In fact, that's why there's a prayer organized in Ibadan. They call it automatic prayer, automatic answer.
Torí ẹ̀ ní ètò àdúrà kan tí wọ́n ṣe nílùú Ìbàdàn tí wọ́n pè ní ọtọmátìkì.
People go from one place to the other
Àwọn ènìyàn ń lọ láti ibìkan dé ibìkan
looking for answers instantaneously.
Wọ́n ń wá ìdáhùn lọ́gán.
I really understand that we are going through tough times.
Ó yé wa mọ̀ pé à ń la àkókò tí ó nira kọjá.
And all of us are looking for way out.
Gbogbo wa la sì ń wá ọ̀nà àbáyọ.
Some couples of months back,
Bí oṣù bíi mélòó díẹ̀ sẹ́yìn,
my wife said something
ìyàwó mi sọ nǹkan kan
that she noticed
pé àwọn ṣàkíyèsí
that whenever she wants to wash my clothes,
pé ńgbà táwọn bá fẹ́ fọ aṣọ mi,
put them in the washing machine, she usually check my pockets.
tí wọ́n ó fi sínú ẹ̀rọ tó ń fọṣọ, Wọ́n máa ń yẹ inú àpò wò.
But some few years back, I used to forget money there.
Pé bí ọdún bíi mélòó díẹ̀ sẹ́yìn, wọ́n máa ń gbàgbé owó síbẹ̀.
But now, there's no money that is being kept there. I've forgotten.
Ṣùgbọ́n lákòókò tá a wà yìí o, àwọn ò gbàgbé owó sínú àpò mọ́.
I said, "I don't know why I became so brilliant."
Àwọn ọmọdé o pé òun ti gbọ́n sí i ni.
God just gave me the brain, the calculation that I know how.
Ọlọ́run fún àwọn ní èrò láti lè ṣe ìṣirò pé
That if I take 1,000 out, I know how much supposed to be real.
Táwọn bá mú 1,000 jáde, ó yẹ káwọn ọmọ ètò ẹ̀kọ́ ṣẹ́kù.
It wasn't intentional.
Kò ń ṣe pé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe o.
I wish I can forget money in the pocket.
Ó wù mí kí n lè gbàgbé owó sínú àpò.
But money has not been forgotten any longer. I don't know why.
Àrígbá àgbàgbé owó sínú àpò mọ́.
Everybody feels it.
Gbogbo ènìyàn ló ní ìmọ̀lára rẹ̀.
But that's not changing the fact that we still need to be patient.
Ṣùgbọ́n eléyìí ò yí padà pé ó yẹ kí a máa mú sùúrù.
The truth is, we all have things that we worry about.
Gbogbo wa la ní nǹkan tó pé ó ń dààmú ọkàn wa.
Many things that we want answers for.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń fẹ́ ìdáhùn fún.
But God commands us to apply caution
Ṣùgbọ́n Ọlọ́run pa á láṣẹ fún wa kí á mú sùúrù Kí á ṣe sùúrù.
and be patient. We can never rush through life jumping.
A ò lè jí pé gbogbo nǹkan là á ṣe wàràwàrà rí lápẹ́ á ti rí.
Ká máa bẹ́.
Ká máa bẹ́.
We can't.
A ò lè ṣe bẹ́ẹ̀.
We need to apply caution
A nílò láti ṣe sùúrù
and patiently go through life.
kí a wá rí i pé ara ń tẹ̀ jẹ́jẹ́.
Many people today, because of what we are going through in the world,
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lónìí, torí nǹkan tá à ń là kọjá láyé,
are being tempted to do one certain thing or the other, to rush.
òun láti wọ́n rí i pé àwọn ń kánjú láti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Students want to rush.
Àwọn akẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ kánjú.
Teenagers want to rush.
Ọ̀dọ́langba fẹ́ kánjú.
Your married women, married men wants to just do life, go through life as they want it fast, automatic.
Àwọn tó ti ṣe ìgbéyàwó, wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀ ní kánmọ́kánmọ́.
Everybody wants it now.
Gbogbo àwọn èèyàn ló fẹ́ ìdáhùn ní kánmọ́kánmọ́.
And for some of us, it's true that we have lots and lots of things that we've been going through that we want answers to, that it's not even now, it's not even this year, it's not even 2 years ago. We have been going through it and we've been waiting on God and say, "God will answer me." And we are tempted to say, "I cannot wait any longer. This is enough."
Lóòótọ́, gbogbo wa la sì ní nǹkan tá a ti ń lé fún ọdún 2 àbí ọdún 3 tí à ń lérò pé ó ti yẹ kí n rí gbà, pé nísìnyí mi ò lè dúró mọ́, mo ní láti ṣe ní ọ̀nà tèmi.
If you ask me, what is God telling me to tell you this morning?
Ṣùgbọ́n tẹ́ ẹ bá bí mi léèrè, kí ni Ọlọ́run sọ pé kí n sọ fún yín lówùúrọ̀ yìí?
God is telling me to tell you, be patient.
Ọlọ́run ní kí n sọ wípé ẹ mú sùúrù.
I want to speak on this subject.
Mo fẹ́ sọ̀rọ̀ lórí àkọ́rí yìí.
Being an example of patience.
Jíjẹ́ àpẹẹrẹ ẹni tó mú sùúrù.
Father Lord, I thank you for this morning. Thank you for bringing us here. Lord, I know you are the only one that can teach your people and help them to understand. I pray, Lord Jesus, that you speak your word into our hearts.
Amen.
Guide my tongue.
Amen.
Give me the right word to use.
Amen.
Let me be able to utter your word.
Amen.
And let your word sink into the heart of your people.
Amen.
Thank you for what you are going to do.
Thank you, Lord.
For in Jesus' name we pray.
Amen.
The word of God has a lot to say about patience.
Ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ ohun láti sọ nípa mímú sùúrù.
In the same chapter that we read, if you look at verse 7 of that chapter, the Bible says, "Be patient, therefore, brethren, unto the coming of the Lord.
Ní ẹsẹ̀ Bíbélì tí a kà, tí a bá wo ẹsẹ̀ ìkeje orí karùn-ún yìí,
Behold, the husbandman waited for the precious fruit of the earth, and hath long patience for it, until he received the early and latter rain." Verse 8: "Be ye also patient, establish your heart, for the coming of the Lord draweth nigh." He's saying, it's good to be patient.
ó ń sọ wípé ó dára kí á mú sùúrù.
That in life we just have to apply patience.
Pé nínú ayé yìí, a ṣáà ní láti mú sùúrù ni.
How many of us plant in a day and want to reap in a day?
Mélòó nínú wa la fẹ́ gbìn lọ́jọ́ kan tó pé ọjọ́ tá a gbìn náà la tún fẹ́ ká?
I know almost every one of us plant one thing or the other now.
Gbogbo wa là ń gbìn nǹkan tàbí òmíràn.
Even vegetable cannot grow in a day.
Ẹ̀fọ́ gan kò lè dàgbà lọ́jọ́ kan.
There are things that we want done right away in our lives.
Àwọn kan bẹ tó pé a fẹ́ kí ó ṣeé ṣe ní kánmọ́kánmọ́ ẹgbẹ́ yé wa.
We are forgetting that sometimes they may take time to grow.
A ti gbàgbé wípé ó lè tó àkókò fún láì fi kí ó dàgbà.
Mr. Oladokun, can yam grow in a day?
Ǹjẹ́ iṣu ṣé ó lè dàgbà lọ́jọ́ kan bí?
Mr. Oladokun, can yam grow in a day? No.
Rárá o, kò lè dàgbà lọ́jọ́ kan.
Can it grow in 2 weeks?
Tó lè dàgbà lọ́sẹ̀ 2?
You know, when I was growing up,
Ǹjẹ́ nígbà tí mò ń dàgbà,
we were taught by our parents to plant things.
Àwọn òbí wa kọ́ ẹ pé kí a máa gbìn nǹkan.
We plant maize.
A gbìn àgbàdo.
The day we plant it, we water it.
Ọjọ́ tá a bá gbìn àgbàdo, a fomi sí i.
By the next day,
Ní ọjọ́ kejì,
I will go there and pieces the soil.
Màá tún wá lọ bẹ̀, màá tún wá lọ ra sí ojú rẹ̀ díẹ̀.
Ah, this thing is not growing o.
Ah, kíní yóò tí mọ̀ wu o? A tún da ìpẹ̀ bó padà.
The second, third day, go there, pieces the soil.
Ní ọjọ́ kẹta, màá tún lọ bẹ̀.
About sampling everything and it's not growing yet.
Màá ní kéra màá ra ń yẹ̀wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, màá rí pé kíní yóò tí mọ̀ dàgbà.
And one day my parents caught up with me.
Ṣùgbọ́n nǹkan ọjọ́ àwọn òbí mi wọ́n rí mi lọ́jọ́ kan.
I said, it takes time.
Wọ́n ní àwọn máa ń gbà kókó.
And the more you are trying you are playing with it, the more you will affect it. You will not let it grow like it's supposed to.
Tí o bójú bá gbọ́ sí ń yẹ̀wò ní gbogbo gbà, bẹ́ẹ̀ ni àǹfààní rẹ̀ ò ṣe ní lè dàgbà sí.
Why don't you learn to be patient and wait till it grows? When it grows, it will shoot out.
Kí ló tó ṣe wá mú sùúrù kó jẹ́ kó yọ jáde? Nígbà tí ó bá yọ jáde, ìwọ gangan ló rí.
That's how every one of us are.
Bí gbogbo wa bí a ṣe rí leléyìí.
To be patient is hard for us.
Láti mú sùúrù ó nira fún wa.
We want it done.
A fẹ́ kí ó ṣàṣe ní kánmọ́kánmọ́ ni.
But Bible says here, there's no one that planted, the farmer that plants, will wait for early rain and latter rain to rain upon it before those things planted grow.
Bíbélì sọ fún wa pé àgbẹ̀ yóò mú sùúrù nígbà tí ó bá gbìn nǹkan, yóò dúró kí òjò kí ó rọ̀ sí, yóò sì mú sùúrù kí wọ́n fi dàgbà.
The word of God through James is teaching us that faith waits.
Ọ̀rọ̀ Ọlọ́run nípasẹ̀ Jacob wọ́n sọ fún wa pé ìgbàgbọ́ ó máa ń mú sùúrù.
Faith must patiently wait for the coming of the Lord.
Ìgbàgbọ́ a máa mú sùúrù de dídé Olúwa.
And that faith must patiently wait through troubles and trials.
Ìgbàgbọ́ sì gbọ́dọ̀ mú sùúrù nípa ìdánwò àti ìlàkọjá.
You know, when faith waits,
Ǹjẹ́ ẹ mọ̀ ìgbà tí ìgbàgbọ́ tí ó ń dúró tó mú sùúrù,
it stifles complaining. Ó máa ń fún àtúwí asán àbí complaining asọ̀.
Ó máa ń fún asọ̀, ó máa ń fún pa.
Kò ní jó máa jáde because you know that why I'm doing it.
He will not allow complaint to come often and often.
You know one thing about patience?
Ǹjẹ́ ẹ mọ̀ nǹkan nípa sùúrù?
Do you know in Romans chapter 15 verse 5? I want you to turn there.
Nínú ìwé Róòmù orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ karùn-ún.
I want you to turn there. Romans 15 5. I've not returned to my scripture.
Róòmù orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ karùn-ún.
I just want to give you the background so that you get it.
Mo kàn fẹ́ fún wa ní ìfáàrà kí ó lè tètè yé wa.
Are you there now?
Ǹjẹ́ a ti débẹ̀?
The Bible says, now the God of what? The God of what? So who is the God of what?
Ta ni Ọlọ́run sùúrù?
Who is God? Who do we call God?
Ta là ń pe Ọlọ́run?
God of
Ọlọ́run sùúrù.
Last week we looked at God of peace,
Ní ọ̀sẹ̀ tí ó kọjá, a wo Ọlọ́run àlàáfíà.
the perfect peace. But the Bible also calls him God of patience and consolation.
Àlàáfíà pípé. Ṣùgbọ́n Bíbélì tún pè ní Ọlọ́run sùúrù àti ìtùnú.
Grant you to be like-minded towards another according to Christ Jesus.
Yóò fi fún yín láti inú kan sí ara yín gẹ́gẹ́ bí Kristi Jésù.
If he is God of patience, then he would like us to learn about patience from him.
Tó bá jẹ́ Ọlọ́run sùúrù, yóò wà fẹ́ kí a kọ́ nípa sùúrù láti ọ̀dọ̀ rẹ̀.
Are you getting it?
Ṣó ń yé wa?
God doesn't rush.
Ọlọ́run kì í kánjú.
He does things at his time.
Ó máa ń ṣe ohun gbogbo ní àkókò rẹ̀.
And the Bible calls him God of patience.
Bíbélì sì pè ní Ọlọ́run sùúrù.
And we are his children.
A sì jẹ́ ọmọ rẹ̀.
In fact, in Romans chapter 5, 1,
Ní ìwé Róòmù orí karùn-ún ẹsẹ̀ ìkíní,
the Bible says, "Therefore, being justified by faith, we have peace with God through our Lord Jesus Christ, by whom also," verse 2, "we have access by faith into this grace wherein we stand and rejoice in hope of the glory of God." And in verse 3, he said, "And not only so, but we glory in tribulation also, knowing that tribulation worketh what? Patience. And patience, experience. And experience what? Hope." So look at it in verse 1. He said, we have peace with what?
Ẹ wò ní ẹsẹ̀ kìíní.
God.
Ó ní a ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run.
We became children of God.
A di ọmọ Ọlọ́run.
After we became children of God, the word of God is teaching us that one of those things we should learn as Christians
Lẹ́yìn ìgbà tí a di ọmọ Ọlọ́run tán, ọ̀rọ̀ Ọlọ́run ń kọ́ wa wípé nǹkan tó yẹ kí a kọ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ó ní sùúrù.
is patience. Because in verse 3, he says, "And not only so, but we glory in tribulation, knowing that tribulation worketh patience."
Torí bí ní ẹsẹ̀ kẹta, Kì í ṣe pé nìkan ṣùgbọ́n àwa ń ṣògo nínú wàhálà pẹ̀lú bí a ti mọ̀ pé wàhálà ń ṣiṣẹ́ sùúrù.
God wants us to learn patience.
Ọlọ́run fẹ́ kí a kọ́ bí a ṣe mú sùúrù.
I don't know if there's any one of us here that is tempted to say, "I'm tired.
Mi ò mọ̀ bóyá ẹnìkan ń bẹ mí báyìí tó sọ pé "Ah, ó ti sú mi o, n lè dúró mọ́, n lè mú sùúrù mọ́.
I'm going. I want to quit. I can't hold on. I can't do it again. I'm Oh, forget about it."
Ẹ gbàgbé ẹ, ó ti sú mi.
God wants you to know that He's God of patience.
Ọlọ́run fẹ́ kí o mọ̀ pé kò ní Ọlọ́run sùúrù.
I want you to learn that from Him.
Ó sì fi àkọ́ sùúrù láti ọ̀dọ̀ rẹ̀.
Being an example of patience.
Jíjẹ́ àpẹẹrẹ tó mú sùúrù.
Returning to our passage.
A bá padà sí ẹsẹ̀ Bíbélì tí a kà.
In that verse 10, he said, "Take my brethren, the prophet, who has spoken in the name of the Lord, for an example of suffering, affliction, and of patience."
Ẹsẹ̀ kẹwàá, ará mi, ẹ fi àwọn wòlíì tí ó ti ń sọ̀rọ̀ ní orúkọ Olúwa ṣe àpẹẹrẹ ìyà jíjẹ àti sùúrù.
The first thing I saw in that passage of scripture is the encouragement to be patient.
Nǹkan àkọ́kọ́ tí mo kọ́ ní ẹsẹ̀ Bíbélì yìí ó ní ìyànjú láti mú sùúrù.
The Bible says, "Take my brethren, the prophet." He was encouraging us. Look at my brethren.
Ó gbà níyànjú, ó ní ẹ wo àwọn èèyàn mi.
The prophet.
Àwọn wòlíì.
The encouragement the Lord said before us are the prophets.
Ìyànjú tí Ọlọ́run gbà ó ní àwọn wòlíì.
The prophet in those days are God's mouthpiece.
Àwọn wòlíì ní ayéjọ́ ó ní àwọn tó ń sọ̀rọ̀ ní ohun Olúwa.
They hear from God and communicate them to the people.
Wọ́n ó gbọ́ láti ẹnu Olúwa. Wọ́n wàá sọ fún àwọn ènìyàn.
And the Bible said, learn from them.
Bíbélì sọ pé ẹ kọ́ láti ara wọn.
Learn patience from them.
Ẹ kọ́ sùúrù láti ara wọn.
We are encouraged to learn to be patient from the prophet.
A gbà wá níyànjú kí a kọ́ sùúrù láti ara wọn wòlíì.
What did he tell us?
Kí ni wàá sọ fún wa o?
We are to be encouraged through their personalities.
Ó yẹ kí a gba ìyànjú nípa ẹni tí wọ́n jẹ́.
When you look at the prophet,
Tí ẹ bá wo àwọn wòlíì,
he said, take a clue.
ó ní ẹ wo àpẹẹrẹ wọn.
He said, take my brethren, the prophet.
Ó ní ẹ wo àwọn wòlíì mi. Àwọn wòlíì.
For example, if those were prophets of the Lord, speak for the Lord, of course.
Fún àpẹẹrẹ, tí àwọn wòlíì ni, àwọn wòlíì Ọlọ́run ni, tí wọ́n bá ń sọ, tí wọ́n bá ń gbẹnu Ọlọ́run sọ̀rọ̀,
And needed to go through tough times
Wọ́n wá ní láti la nǹkan tí ó nira kọjá kí wọ́n sì mú sùúrù
and be patient till God unveiled his plan.
títí tí Ọlọ́run tó fi fi ìmọ̀ rẹ̀ tó fi hàn fún wọn.
Then why don't we learn from it?
Kí ló dé táwa náà wá kọ́ láti ara wọn?
Do you know how long it took Noah to build a ark?
Ǹjẹ́ mọ̀ iye ọdún tí ó gba Noah láti kọ́ ọkọ̀ ojú omi?
He was preaching 120 years,
Ó ń wàásù fún 120 ọdún,
trying to just say, "I'm following what God says.
Ó ń gbìyànjú sọ pé, "Mò ń tẹ̀lé kan tí Ọlọ́run sọ."
There will be rain." The rain that had never happened before.
Pé òjò yóò rọ̀, òjò tí ò tí ì rọ̀ rí.
All those that come into the ark will be saved.
Àwọn tí ó bá wọnú ọkọ̀ ojú omi yìí, òun ó dẹni ìgbàlà.
Some of us, we wish to be like them.
Ọ̀pọ̀lọpọ̀ a fẹ́ dàbí wọn.
That we can be like God's mouthpiece.
Kí a lè dàbí ẹni tó ń gbẹnu Ọlọ́run sọ̀rọ̀.
But they did not know everything. Only God knew everything.
Ṣùgbọ́n wọn ò mọ ohun gbogbo, Ọlọ́run nìkan ni ó mọ ohun gbogbo.
Take them as an example.
Ó ní ẹ fi wọ́n ṣe àpẹẹrẹ.
The prophet was hearing from God, but they didn't know every detail.
Àwọn wòlíì wọ́n ń gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n wọn ò mọ ohun gbogbo.
Sometimes we cry to God
Lọ́pọ̀lọpọ̀ a ó sọkún sí Ọlọ́run A sì tún béèrè ìbéèrè lọ́wọ́ rẹ̀.
and question God. "God, I'm your child.
Olúwa, ọmọ rẹ ni mo jẹ́.
Why don't you get me out of this trouble?
Kí ló dé tó ò mú mi kúrò nínú wàhálà yìí?
Why, as your child, will I have to go through this?"
Gẹ́gẹ́ bí ọmọ rẹ, kí ló dé tí mò ń larú eléyìí kọjá?
Take the prophet for an example.
Ẹ fi àwọn wòlíì, ẹ kó àpẹẹrẹ láti ara wọn.
They walked close to God,
Wọ́n súnmọ́ Ọlọ́run lóòótọ́,
but still they still needed to wait patiently.
ṣùgbọ́n wọ́n tún nílò láti mú sùúrù kí wọ́n dúró.
Things don't get unfolded to them right away.
Gbogbo nǹkan náà kọ́ ni wọ́n ń rí ní gbogbo ìgbà.
They work for me if I want to speak like God,
Pé mo bá fẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run, máa sọ pé wọ́n ń ṣiṣẹ́ fún mi.
but they still needed to wait patiently for me until I unfold my plan.
Ṣùgbọ́n wọ́n tún nílò láti dúró nínú sùúrù títí tó pé máa fi jẹ́ kí gbogbo ẹ̀ máa fi hàn wọ́n.
We are encouraged to look at the life of the prophet and say, "Look at how they did it."
À ń gbà wá níyànjú kí a wọnú ìgbésí ayé àwọn wòlíì ká wò pé bí wọ́n ṣe ṣe.
Oh, we admire when everything is over. We are going to get there. But take a clue.
Ó ní ṣùgbọ́n ẹ wo àpẹ, kó àpẹ láti ara wọn.
The encouragement to be patient.
Ìgbìyànjú ìyànjú láti mú sùúrù.
We see that we are encouraged to take a clue from the life of the prophet
A rí pé a gbà wá níyànjú láti ṣàkíyèsí àwọn wòlíì nípa irú ẹni tí wọ́n jẹ́.
through their personalities. Second, we are encouraged
Ẹ̀kejì, a tún gbà wá níyànjú.
We are to be encouraged through their proclamations.
À ń láti tún gba ìyànjú láti nǹkan tí wọ́n ń sọ.
In James chapter 10, chapter 5, verse 10,
Nínú ìwé ẹsẹ̀ kẹwàá Jacob orí karùn-ún, Bíbélì sọ wípé,
the Bible says, "Take my brethren, the prophet who has spoken in the name of the Lord, for an example."
Ará mi, ẹ fi àwọn wòlíì tí ó ti ń sọ̀rọ̀ lórúkọ Olúwa ṣe àpẹẹrẹ.
They have spoken a lot to us.
Ẹ mọ̀ pé wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún wa.
Their lifestyle has spoken enough to us.
Ìgbésí ayé wọn ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún wa.
Their lifestyle has encouraged us to forge ahead
Ìgbésí ayé wọn ó ti gbà wá níyànjú láti tẹ̀síwájú kí á sì tẹ̀síwájú.
and press on in life. They didn't get the answer like we thought they got it right away.
Wọn ò rí ìdáhùn o lọ́gán bí a ṣe lérò pé wọ́n rí ìdáhùn o.
We could pick the Bible now and read about the lives of this prophet and say, "Wow, what a great man."
A lè ka Bíbélì zo ká rí ọ̀pọ̀lọpọ̀, ká kọ ọ̀pọ̀lọpọ̀ nípa ìgbésí wọn, ah, irú èèyàn díra wo leléyìí.
We could think about Elijah, like I preached on Wednesday, how he said, "No, there should not be rain, and there should be rain again."
A lè wo ìgbésí ayé Elijah.
And say, "Wow, what a great man. I wish to be like Elijah."
Ah, irú wòlíì wo eléyìí, ó wù mí kí n dàbí Elijah tó gbàdúrà kí òjò kí ó má rọ̀, tó gbàdúrà kí òjò kí ó rọ̀.
But they needed to wait patiently on the Lord.
Ṣùgbọ́n àwọn náà ní láti dúró ní di Olúwa.
They have spoken in the name of the Lord to us, and their life is also speaking that we should learn to be patient.
Wọ́n ti sọ̀rọ̀ fún wa ní orúkọ Olúwa, ìgbésí ayé wọn náà sì kọ́ wa pé a mú sùúrù.
In Hebrews chapter 12, verse 1, the Bible says, "Wherefore, seeing we also are compassed about with so great a cloud of witnesses, let us lay aside every weight and the sin which doth so easily beset us, and let us run with what? With what? Patience. The race that is set before us." We have cloud of witnesses all around us.
A ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí tí ó yí wa ká.
People that have gone before us.
Àwọn tí ó ti lọ síwájú wa.
Prophets that have gone before us.
Àwọn wòlíì tó ti lọ síwájú wa.
Their lifestyle is telling us, walk through this life run your race patiently.
Ìgbésí ayé wọn sọ fún wa pé kí a lè rìn nínú ìgbésí ayé yìí láti sá eré ìje wa nínú sùúrù.
They say Rome was not built in a day.
A sọ pé a kọ́ Róòmù lọ́jọ́ kan.
Even you didn't grow in a day.
Ìwọ gan ọjọ́ kan kọ́ ló dàgbà.
Patiently, we are encouraged through their proclamation.
Nínú sùúrù. A gbà wá níyànjú nípa nǹkan tí wọ́n sọ.
I think of Abraham,
Mo wá ronú nípa Abrahamu
that the Lord commanded to leave his origin.
tí Ọlọ́run pa láṣẹ kí ó fi ìlú rẹ̀ sílẹ̀.
He left, Spent lot of years
Ó kúrò níbẹ̀. Ó lo ọ̀pọ̀lọpọ̀ ọdún
looking at promised land, trusting the Lord that there will be a promised land.
ó ń wo ilẹ̀ ìlérí, Ó ń gbọ́ Ọlọ́run gbọ́ pé ilẹ̀ ìlérí kan ń bẹ.
One of the toughest things in life is that some of us believe that when we are in the will of God, everything should just move smoothly.
Lára àwọn kan tí ó nira jù láyé Ṣùgbọ́n nígbà tí a bá wà nínú ìfẹ́ Ọlọ́run, kí gbogbo ẹ̀kọ́ ṣáà máa dán mọ́ránmọ́rán ni.
Abraham was in the will of God,
Abrahamu wà nínú ìfẹ́ Ọlọ́run,
but he didn't have a child.
ṣùgbọ́n kò lọ́mọ.
Spent lot of years looking for the child.
Ó lo ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ń fi ń wá ọmọ.
And God kept on promising him that, hey, your children will be like sand of the sea.
Ọlọ́run sì tẹ̀síwájú yìí pé àwọn ọmọ irú ọmọ rẹ yóò dàbí ìràwọ̀ ojú ọ̀run.
And many times when we get a promise from the word of God, it's "Ah, God, I want it what?"
Lọ́pọ̀lọpọ̀ gbàngbà tá a bá sì rí ìlérí Ọlọ́run ọ̀rọ̀ Ọlọ́run, á sọ pé Olúwa, mo fẹ́ nísinsìnyí.
Mr. Ọlájídé, Mr. Ọlájídé, òun làwọn míì fi ń sọ pé ní ti iṣẹ́ ọwọ́ mi ẹ pàṣẹ, Olúwa gbé búrẹ́dì àtẹja wá nìsín.
And that's why some of us will pray this prayer, say, "Command ye my words.
Some of us will beg mọ́.
God, bring fish and bread now. We don't want to wait again."
You are welcome, Lawyer Dele. It's nice to have you among us. We don't want to.
A fẹ́ dúró mọ́.
Abraham waited patiently, looking forward to God.
Abraham dúró nínú sùúrù, Ó ń wojú Ọlọ́run pé yóò lànà fún mi.
He's going to make a way. He promised.
Ó ṣèlérí.
Sometimes he goes back to God and said, "God, you said this now."
Lọ́pọ̀lọpọ̀ yóò padà sí Ọlọ́run, Olúwa, ẹ sọ báyìí báyìí lẹ sọ.
You said this now. Even when he made a mistake, God was still telling him, that's not the final.
Ìgbà tí ó tiẹ̀ tún ṣe àṣegan, Ọlọ́run tún sọ fún pé pé eléyìí gan kọ́ lópin rẹ̀ o.
I'm still telling you, my promise is still coming.
Èmi sì sọ fún ọ pé ìlérí tí mo ṣe fún ọ ó ń bọ̀ lọ́nà.
Their lifestyle spoke to us that God wants us to learn to be patient.
Ìgbésí ayé wọn ó bá wa sọ̀rọ̀ pé Ọlọ́run fẹ́ kí a kọ́ bí a ṣe mú sùúrù.
Think of Moses,
Ẹ ronú nípa Mósè,
the man that God said was going to lead out the Israelites from Egypt.
ọkùnrin tí Ọlọ́run pàṣẹ gbogbo ní ó darí àwọn Ísírẹ́lì kúrò nílẹ̀ Íjíbítì.
And it was tough for him. You thought many times we feel like when God is with us, things just become much easier.
Ó sì nira fún un. Lọ́pọ̀lọpọ̀ alóògùn àti Ọlọ́run bá wà pẹ̀lú ó yẹ kí nǹkan lè rọrùn.
But it wasn't that way.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ ló rí o.
He went to Pharaoh.
Ó lọ sí ọ̀dọ̀ Fáráò.
"Let my people go."
Jẹ́ kí àwọn èèyàn mi kí ó lọ.
There was a time Pharaoh sent him out of the palace. Get out of here.
Ìgbà kan wà tí Fáráò lé jáde kúrò ní ààfin. Jáde kúrò níbí.
Who's God? Who's God? I should obey him.
Ta lọ́lọ́run gan tó yẹ kí n gbọ́dọ̀ sí lẹ́nu?
He needed to wait patiently.
Ó ní láti dúró kí ó mú sùúrù.
Listen to God over and over.
Ó tún gbọ́n tí Ọlọ́run sọ lẹ́ẹ̀kan sí.
He felt like quitting at a time.
Ó wù kékeré tiẹ̀ fílẹ̀ gan.
But he waited patiently.
Ṣùgbọ́n ó dúró.
And when he was parting the Red Sea,
Ìgbà tí ó sì wá ń la Òkun Pupa kọjá,
everybody wanted that power.
gbogbo èèyàn ló fẹ́ irú agbára bẹ́ẹ̀.
Oh, look at that Moses.
Pé ẹ wo Mósè yìí.
Look at what he just did.
Ẹ wo nǹkan tí ó ṣe.
That was when, like I said in our Sunday school, that was when Korah, Dathan, and Abiram started envious of him.
Torí ẹni bẹ́ẹ̀ náà ni Kórà, Dátà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jowú rẹ̀.
That was when they started to look at him. Miriam started, "Ah, ìyàwó tó fẹ́ pé ṣe ìyàwó tó yẹ kó fẹ́."
Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀pọ̀lọpọ̀ pé the wife he marry is not supposed to marry that wife.
You know when God bring it to pass in your life,
Jẹ́ nígbà tí Ọlọ́run tó bá mú un ṣe wá nù ìgbésí ayé wa,
many will not know how you have been patiently waiting for it.
ọ̀pọ̀lọpọ̀ ni ò ní mọ̀ bí a ti ṣe mú sùúrù tó.
Their lifestyle
Ìgbésí ayé wọn
teach us, encourages us
ó kọ́ wa, ó gbà wá níyànjú
to be patient.
kí a máa mú sùúrù.
We are to be encouraged by their proclamation.
Ó yẹ kí a gba ìyànjú láti inú nǹkan tí wọ́n ń sọ.
I think of another man, Joseph.
Mo tún ronú nípa ọkùnrin kan, Jósẹ́fù.
You are going to be
Ah, báyìí ló ṣe rí o.
a great leader.
Ó jẹ́ adarí tí ó dára tí ó dára tí ó dára.
Hell, even your family will bow to you.
Àwọn mọ̀lẹ́bí rẹ̀ gan wọ́n ó tẹríba fún ọ.
And he needed to wait.
Ó wá ní láti dúró.
There's a song that one of our is a pastor now.
Orin kan wà tí oníwàásù wa kankan.
Ó ní, "Olúwa, jọ̀wọ́ wá gbé mi sókè." And he sang the issue of Joseph.
Ó wá kọ nípa Jósẹ́fù that God lifts me up.
How he was from prison to palace.
Bí ó ṣe wà láti inú túbú dé ààfin ọba.
But do you know that's not where Joseph started from?
Ǹjẹ́ ẹ mọ̀ pé ibi tí Joseph ti bẹ̀rẹ̀ kọ́ leléyìí o?
Joseph was first in the pit.
Joseph kọ́kọ́ wà nínú kòtò.
Joseph was first, in, let me say, first with his parents.
Joseph wọ́n mú kúrò dé àwọn òbí rẹ̀.
He was first with his parents, enjoying himself, enjoying the coat of many colors.
Ọ̀dọ̀ àwọn òbí rẹ̀ ló kọ́kọ́ wà. Ó ń gbádùn ara rẹ̀. Ó ń gbádùn aṣọ àràǹbarà tí bàbá rẹ̀ rà fún un.
Like Deji.
Bí Dèjì náà.
They say the last born always enjoy the family.
Pé àbíkẹ́yìn ni wọ́n gbádùn mọ̀lẹ́bí jù.
Ẹ Àbíkẹ́ ni ó jèrè ìyá àti bàbá, àbí? Ẹ gbogbo yín ni bọ̀ Àbíkẹ́ ni wọ́n, àbí báyìí kọ́ wọ́n mọ́ sọ ni. And because Jacob called Joseph the son of my old age, although Baba Buki did not give birth to you in your old age.
Torí pé Jacob ó pe Joseph ní pé ọmọ ọjọ́ ogbó mi.
Àmọ́ bóyá ẹ lè bí old age.
The son of my old age.
Ọmọ ọjọ́ ogbó mi.
So it was precious.
Ó wá jẹ́ nǹkan tí ó ṣe iyebíye lójú bàbá rẹ̀.
Was with his parents.
Ó wà lọ́dọ̀ bàbá rẹ̀.
All of a sudden, he found himself in the pit.
Lójijì, ó bára rẹ̀ nínú kòtò.
All of a sudden, from where he was, he started degrading.
Lójijì, láti ibi tí ó wà, ó bẹ̀rẹ̀ sí ní lọọlẹ̀.
The pit, the prison.
Láti inú kòtò lọ sínú túbú.
Listen, let me tell you this.
Ẹ jẹ́ n sọ lè fún wa o.
Those were not just few days. Oh.
Kì í ṣe ọjọ́ ìwọ̀nba ọjọ́ péréte o ló fi là nǹkan yí kọjá.
Sometimes when we read our Bible, we read it like as if all those things happen in one day.
Lọ́pọ̀lọpọ̀ gbàngbà tí a bá ka Bíbélì wa, ó máa ń dàgbà pé lójú wa péjọ kan ló ṣẹlẹ̀.
Many of us that have experienced the pit life,
Lọ́pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ la ti ní ìrírí ìgbé ayé kòtò.
if we find ourselves in Potiphar's house, if we find ourselves in Potiphar's house, we will do everything to protect it.
A tún wá bára wa nílé tá a bá bára wa nílé Pọ́tífà, gbogbo agbára tá a ní láfi dáàbò bò ó.
Àbírọ̀ mo pa. Ẹ tó bá ti jìyà rí, kó tó ríṣẹ́,
For someone that suffered before he got a job and finally now got a job.
ó wá ríṣẹ́ níbì kan. Wọ́n wá ń tẹ̀tẹ̀ àwọ̀ tó o bá ṣe lè ò ní
Now being tempted that if you don't do this, we sack you.
Ẹ mọ tí ó mọ rántí.
Do you know what he's going to remember?
Kí n tó ríṣẹ́ yìí.
Ah, before I got this job,
15 years ago mo ti ń wá.
I've been looking for this job for 15 years.
Mo tún wá ṣe wá ní tí n bá ṣe lè.
Now I got this job. I say, if you don't, I don't do this.
Olúwa understand.
God, you understand.
So Joseph had it tough.
Joseph ó nira fún un.
Before he found himself in Potiphar's house.
Kó tó lè kí ó bára rẹ̀ nílé Pọ́tífà gan.
And now he needed to make a choice
Nísinsìnyí ó wáyé láti yàn
to sleep with Potiphar's wife
láti bá ìyàwó Pọ́tífà sùn
or go to the prison.
tàbí kó lọ sẹ́wọ̀n.
And he made the right choice, which was hard for him.
Ó wá ṣe ìpinnu tí ó dára ṣùgbọ́n tí ó nira fún un.
Because he was patiently waiting on the Lord.
Torí pé ó ń dúró di Olúwa nínú sùúrù.
Let me quickly tell you, young adults.
Ẹ jẹ́ kí n sọ fún ẹ̀yin ọ̀dọ́.
If you are rushing to make money,
Tó bá ń kánjú láti lówó,
you will rush into the devil's hand.
ó kánjú láti bọ́ sọ́wọ́ Sàtánì o.
And there's nothing that the devil gives you that will last.
Kò sí nǹkan tí Sátánì tí ó fún ọ tí ó pẹ́ títí.
Nothing.
Kò sí.
If it is Yahoo, it won't last.
Tó bá jẹ́ Yahoo náà ni kò lè pẹ́.
Àwọn bàbá gan tó make àwọn bàbá mi tó make owó lójú méjèèjì. Ìgbà wọn dàgbà tán gẹ lómi ò lówó lágbà.
Even some elderly men that made money even in a legal way, when they grow old, they couldn't even spend that money again.
Ká tó wá sọ pé tó The money was not there.
The money was not available for them.
Ká tó wá sọ pé ẹni tó lọ make owó lọ́nà àlùmọ̀kọ́rọ́ yìí.
Not now talks of someone that made the money in the wrong way.
I saw someone like Joseph that felt like I will patiently wait on the Lord till God provides.
Mo rí ẹnìkan bíi Joseph Ó ní máa dúró di Olúwa nínú sùúrù tí Ọlọ́run ó fi pèsè.
This is not the blessing of the Lord.
Eléyìí ṣe ìbùkún Olúwa.
If it is against the will of God, it's not the way out.
Tó bá lòdì sí ìfẹ́ Ọlọ́run, kò ń ṣe ọ̀nà.
Married women, if it is against the will of God,
Ẹ̀yin tá a ti fẹ́ yẹ̀ wò tí tó bá lòdì sí ìfẹ́ Ọlọ́run,
if the man is eyeing you for adultery,
tó bá jẹ́ pé ọkùnrin yìí ó ń béèrè fún panṣágà.
Olúwa, bóyá ọ̀nà tẹ̀ dẹ̀ fẹ́ fi powó gbèsè owó náà ni ẹ kí n fi ráwọn ọmọ ẹ̀ tọ́jú ọkọ mi.
Maybe that's the way you want to provide money to take care of my children and my husband.
Ọkọ mi mo kàn fẹ́ ràn lọ́wọ́ ni. If it's against the word of God,
Tó bá lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run,
it's not in the will of God.
kò sínú ìfẹ́ Ọlọ́run.
And there's no how you can make it that way that you won't pay for it.
Kò sì sí bí a ṣe lè làlúyọ nínú ọ̀nà bẹ́ẹ̀ tó pé àníjìyà rẹ̀.
The same thing goes for the married men.
Bẹ́ẹ̀ náà ni fún ọkùnrin tó ti ṣègbéyàwó.
Today, to wait patiently,
Lónìí, láti dúró de Olúwa nínú sùúrù, ó nira.
it's hard. If we were to be like Joseph, we would have given up and say maybe that's the will of God.
Tó bá bí a dàbí Jósẹ́fù, á ti á ti sọ pé àbóyá fi Ọlọ́run lélẹ́yìí.
But Joseph decided to go,
Ṣùgbọ́n Jósẹ́fù ó pinnu láti lọ.
rather go to the prison.
Ó pinnu láti lọ sínú túbú.
And from that prison, he waited patiently in the prison.
Láti inú túbú yìí, ó tún dúró de Olúwa nínú túbú, nínú sùúrù.
In the prison.
Nínú túbú.
Isaac, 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 eh? Precious. In the prison.
Nínú túbú.
Was young, oh.
Ọ̀dọ́ ni o.
He waited patiently in the prison
Ó dúró de Olúwa nínú túbú
until God showed up.
títí tí Ọlọ́run tó fi farahàn.
Nobody showed up until God showed up.
Kò sẹ́ni tó farahàn títí tí Ọlọ́run farahàn.
Their lifestyle, they are spoken to us through their words, through their lifestyle, is encouraging us to be patient.
Ìgbésí ayé wọn, ọ̀rọ̀ tí wọ́n ti sọ fún wa nípasẹ̀ ọ̀rọ̀ wọn, nípasẹ̀ ìgbésí ayé wọn, ó ń gbà wá níyànjú pé kí á mú sùúrù.
We are to be encouraged by their proclamations.
Ó yẹ kí á gba ìyànjú láti inú nǹkan tí wọ́n sọ.
We are not only to be encouraged by their proclamations,
Kò ṣe kí á gba ìyànjú láti inú nǹkan tí wọ́n sọ nìkan o.
we are to be encouraged by their patience too.
Ó yẹ kí á gba ìyànjú láti inú bí wọ́n ṣe mú sùúrù.
Because he ended up by saying, "Take my brethren the prophet who has spoken in the name of the Lord for an example of suffering, affliction, and of what?
Torí pé ó parí rẹ̀ láti sọ báyìí.
Patience." Patience.
Sùúrù.
That those people were patient.
Bí àwọn ènìyàn yìí wọ́n mú sùúrù.
And if you are going to walk a Christian life and you want to walk through it, rushing, you won't walk a Christian life.
Tá a bá sì rìn ìgbé ayé onígbàgbọ́, tá a sì fẹ́ rìn já,
You won't do well in life. Christian life is not about
ìgbésí ayé onígbàgbọ́ kò ń ṣe ìrìn jàùjàù.
No. It's about
Rárá o. Ìrìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni.
You take it one step at a time.
Nínú sùúrù. Ìgbésẹ̀ kan lẹ́yìn ìgbésẹ̀ kan.
You know one thing? Bayo, stand up. Emmanuel, come. You know one thing?
Ǹjẹ́ ẹ mọ nǹkan?
You walk behind me. You walk in front of me. Let me walk at the middle, one step at a time. Others in Christian life may walk faster than you.
Ǹjẹ́ mọ̀ pé inú ìgbésí ayé ìgbà àwọn míì lè rìn síwájú rẹ.
They may be before you.
Wọ́n lè wà níwájú rẹ.
You may be at the middle.
Ìwọ lè wà láàrin.
In fact, you may be at the back.
Ó tiẹ̀ tún lè wà lẹ́yìn gan.
Walk your Christian life.
Ìwọ ṣáà rìn ìrìn tiẹ̀.
There's no rushing. Ah, Báyọ̀ ti lọ.
Kíkanjú o.
Jésù. Ìjọ́ wo lèmi náà overtake Báyọ̀?
When am I going to overtake Bayo?
That's not Christian lifestyle.
Kò ń ṣe ìgbésí ayé onígbàgbọ́ leléyìí.
Everybody has his own work to walk.
Gbogbo ènìyàn ló ní ìgbésẹ̀ tirẹ̀ láti gbé.
We do it patiently.
À ń ṣe é nínú sùúrù.
We may be 10 and others may look. Ah, ah, àjọ débẹ̀ yẹn náà ni ó mà ti ra mọ́tò, ó mà ti kọ́.
Some people might be observing pé, ah, we were there together, but now he now has a car, he has a house.
Glory be to God.
Ògo ni fún Ọlọ́run o.
Ah, Mrs. Ọlátóyan ti ṣàṣeyọrí ògo.
Thank God o, she has prospered.
Àtúnjọ yìí ta ni. Torí àkókò tèmi náà ń bọ̀.
We praise God together because my own time is coming.
That's what Christian life is all about.
Èyí tí ìgbésí ayé onígbàgbọ́ tí ó jẹ́
I keep on walking my own step.
Mò ń gbé ìgbésẹ̀ tèmi lẹ́yọ kọ̀ọ̀kan.
Abayo, how are you?
Pé arákùnrin Báyọ̀, bó o ní o?
Emmanuel, well done. Àwa náà ń bọ̀.
So we are on our way.
I'm walking. But what we have today is that when we looked at that, say, Olúwa, ayé mi.
Mò ń gbé ìgbésẹ̀ tèmi náà. Ṣùgbọ́n nǹkan tá a ní lónìí lélẹ́yìí. Nígbà tí a bá wo àwọn ènìyàn. Ah, God, See my life.
Ṣọ́lọ̀ sì ni. Ṣé wọ́n ló ṣe lè?
God, you are the one that do it for that person.
Wọ́n wá wá church, wọ́n wá ní ìwọ lọ́ba tó ṣe tàná. Ìwọ lọ́ba tó ṣe tòní o. Ẹ dákẹ́ ńgbà yẹn. Ó dájú pé ó ṣe tọ̀la. Ọlọ́run mi máa wá dúpẹ́. Tó bá ṣe tọ̀la.
Say, God, I will come and give thanks to you when you do it.
Ọlọ́run mi máa wá dúpẹ́. But nísìnyí, forget about ọpẹ́.
I will come and give you thanks. But now, I will not give you thanks.
Kí lèèyàn fẹ́ dúpẹ́ fún?
What do I have that I'm going to give thanks for?
Ọdún ló ń bọ̀ yìí.
We are coming. The first season is coming.
Àládẹ́nu cage.
There is no chicken in the cage.
Àlówó nu bank.
There is no money at bank.
Àláṣọ nu cupboard.
There is no cloth in the cupboard.
A ní síbí ó mọ̀ gbọ́ludé ó gbọ́ludé.
There is no food for us at home.
Òkú Èkó kò wá tú sí.
You can't even buy fresh fish.
Kátó rókù Iléṣà, kátó rókù Ìbàdàn. Kò sí.
We don't have anything.
Then many of us are getting to,
Ọ̀pọ̀lọpọ̀ wa la wá dé ìpele.
I will do it my own way.
Èmi náà ṣe lọ́nà tèmi.
God, if you didn't show up, I will show you.
Ọlọ́run, tó ò bá ṣe é, èmi náà fi hàn ọ́ pé mo lè ṣe é.
That's what we are getting to.
Ìpele tá a dé gangan leléyìí.
But God is saying, that's not Christian work.
Ṣùgbọ́n Ọlọ́run sọ fún wa pé pé ìgbésí ayé onígbàgbọ́ kọ́ leléyìí o.
It's about patience.
Ìgbésí ayé onígbàgbọ́ nípa sùúrù ni.
The encouragement to be patient.
Ìgbìyànjú láti mú sùúrù.
We are to be encouraged through their personalities.
A gbà wá níyànjú pé kí a gba ìgbìyànjú nípa tí wọ́n jẹ́.
They are prophets, but they still didn't get answers to everything.
Wòlíì ni wọ́n jẹ́ lóòótọ́, ṣùgbọ́n wòlíì ìdáhùn sí ohun gbogbo.
We are to be encouraged through their proclamations.
A ní láti gba ìyànjú nípa nǹkan tí wọ́n sọ.
They told us, don't worry.
Wọ́n sọ fún wa pé kí ẹ má bìkítà.
Their lifestyle taught us lessons that you are to do it like we did it. We trusted God and God showed up eventually.
Ìgbésí ayé
Trust God, He will show up.
Ó sọ fún wa pé kí á mú sùúrù, pé Ọlọ́run yóò ṣe nígbà tí àkókò bá tó.
We are encouraged by their patience.
Àtún wá gbà níyànjú nípa bí wọ́n ṣe mú sùúrù.
We just cut off the middle of Joseph's life and we say from prison to palace as if he never went through the pit, never went through the Potiphar's house.
Ǹjẹ́ rí pé a kàn mú àwọn agbáyé Joseph kúrò ní gbígbà pé kò la àwọn wàhálà kan kọjá?
He went through a lot,
Ṣùgbọ́n ó lọ ọ̀pọ̀lọpọ̀ ohun kọjá.
but God showed up.
Ṣùgbọ́n Ọlọ́run farahàn.
The encouragement to be patient.
Ìgbìyànjú ẹ, ìyànjú láti mú sùúrù.
The second one, the excitement in patience.
Nǹkan kejì, Inú dídùn tí ó wà nínú kí a máa mú sùúrù.
The excitement in patience.
Inú dídùn tí ó wà nínú sùúrù.
In verse 11, the Bible says, "Behold, we count them happy which endure."
Ní ẹsẹ̀ 11, Bíbélì sọ wípé, Ṣáà wò, àwa máa ń ka àwọn tí ó farada ìyà sí ẹni ìbùkún.
We count them happy which what? Endure.
A ka àwọn tí ó farada ìyà sí ẹni ìbùkún.
Let me ask you today.
Ẹ jẹ́ kí n bi yín léèrè lónìí o.
When we think about Joseph, what we didn't think about?
Nígbà tí a bá ronú nípa Joseph, Kí la máa ń ronú nípa rẹ̀ o?
A what? A happy person, a blessed person. Abi?
Nípa ẹni tí ó ṣe àṣeyọrí tí ó ń kó ọ̀pọ̀lọpọ̀ ìbùkún.
Joseph ṣàṣeyọrí o.
Yeah, Joseph prospered in life.
Olúwa, mo fẹ́ bùkún Joseph o.
Lord, I want the blessing of Joseph.
We count them happy.
A kà wọ́n sí ẹni ìbùkún.
When you choose to walk with God patiently,
Nígbà tí a bá yàn láti bá Ọlọ́run rìn nínú sùúrù,
it brings out some certain qualities.
ó máa ń mú àwọn àmúyẹ kọ̀ọ̀kan wá.
It brings out some excitement.
Ó máa ń mú àwọn mú nínú dídùn kan wá.
And the first thing I saw, I could see, is that it brings hope.
Nǹkan àkọ́kọ́ tí mo wá rí tàbí tí mo rí, ó ní pé ó mú ìrètí wá.
In fact, it brings hope for the hopeless.
Ó mú ìrètí wá fẹ́ni tí ò ní ìrètí.
In verse 11, the Bible says, "But behold, we count them."
Ní ẹsẹ̀ 11,
Who counted them? Are they the ones?
Ta ni ó kà wọ́n o? Oníṣẹ́ àwò àwa máa ń kà wọ́n.
Àwọn wo ló ń kà wọ́n? Ṣé àwọn tó ń là kọjá ni?
Are those people that are passing through that problem?
You are not getting me.
Who are the people observing them? Kò yé wa.
Are you getting me? We count them happy.
Ó ní pé a kà wọ́n gẹ́gẹ́ bí ẹni tí ó ní nínú.
Who are those that counted them happy?
Àwọn ẹni tí ó kà wọ́n?
Eh? The onlookers.
Àwọn tó ń wò wọ́n.
Eh? Àwọn tó wà lẹ̀. Àwọn tó rí wọn. We look at it and say, "Look at that.
The people that were able to observe them.
Look at that.
Say, "Ẹ wo eléyìí.
I remember this.
Ah, mo rántí eléyìí.
This man now is gotten to where he wanted to be."
Ọkùnrin yìí ó ti wá dé ìpele ibi tó fẹ́ kí ó wà.
Oh, why? I know how he waited on God.
Ah, mo mọ̀ bí ó ṣe mú sùúrù de Olúwa.
It brings hope.
Ó mú ìrètí wá.
When you wait patiently for the Lord,
Nígbà tí a bá mú sùúrù tá a dúró de Olúwa,
it encourages some feeble Christians.
ó máa ń gba àwọn onígbàgbọ́ tí kò ní ìlera, ó máa ń gbà wọ́n níyànjú.
And unbelievers too.
Àti àwọn aláìgbàgbọ́ bákan náà.
Listen,
Ẹ gbọ́ o,
children, teenagers, there's none of us that is living to ourselves.
ẹ̀yin ọmọdé, ẹ̀yin ọ̀dọ́ langba, Kò sí ẹnìkan tó ń gbé fúnra rẹ̀.
Taiwo, Kẹ́hìndé, Taiwo, Kẹ́hìndé, Taiwo. Do you know some people are looking at you?
Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn kan ń wò yín?
Sometimes we feel like, "Ah, no, èmi nìkan ni mò ń gbé life mi." Forget about it.
Ọ̀pọ̀lọpọ̀ I would think I go, I'm only living for myself.
Àwa nìkan kọ́ là ń dá gbé.
We are not living for ourselves.
There are people that are watching you that will not tell you.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń wò wá tí wọn ò ní sọ fún wa.
And when you make the wrong step,
Ìgbà tó wá gbé ìgbésẹ̀ tí kò tọ̀nà, àwọn náà lọ, wọ́n ó gbé ìgbésẹ̀ tí kò tọ̀nà.
they also go the wrong way. We have strong Christians that are praying for us and say, "Ah, Olúwa, jẹ́ kí Brani yìí lè mú dúró wọn.
A ní àwọn onígbàgbọ́ tí ó lókun tí wọ́n ń gbàdúrà fún wa. Gbà jẹ́ kí arákùnrin kò lè let him take his stand.
I know he's going through a lot.
Mo mọ̀ pé wọ́n ń la ọ̀pọ̀lọpọ̀ kọjá.
Lord, let him be able to stand for you."
But God encourage him to start láti lè mú ìdúró fún yín.
Some may approach you.
Àwọn èèyàn míì lè lọ sọ́dọ̀ wọn.
I said, "Brani, I noticed this is going on, but I'm praying for you."
Gbà mo rí dájú pé eléyìí lọ. Ṣùgbọ́n mò ń gbàdúrà fún yín.
But there are some feeble Christians
Ṣùgbọ́n àwọn onígbàgbọ́ tí kò lókun kan wà tí wọ́n ń wò.
that are watching. They are saying, "Look at how he goes to church every time.
Wọ́n sọ wípé wọ́n máa ń lọ sínú ilé ìjọsìn lójú gbogbo gbà.
He's always there.
Gbogbo gbà ló máa ń wà níbẹ̀.
He reads his Bible.
Ó máa ń ka Bíbélì rẹ̀.
He encourages us.
Ó máa ń gbà àwọn ènìyàn níyànjú.
Look at his lifestyle."
Ẹ wo ìgbésí ayé rẹ̀.
Mi ì tẹ́ rò pé mo fẹ́ sin Jésù yẹn.
I don't think I want to serve Jesus again.
Mi ò rò pé mo èmi tẹ́bí ń pa gan mi gbúdọ̀ súnmọ́ church yẹn.
Even me that I'm hungry, I don't want to move there another church.
Do you know when things change, their hope builds.
Ǹjẹ́ ẹ mọ̀ ìgbà tí nǹkan máa ń yí padà? Ó nígbà pé ìrètí wọn ó máa ń dàgbà sí i.
And they start to say, "Wow, I can do it now."
Wọ́n á sọ pé, "Ah, èmi náà lè ṣe é."
I remember I was watching you where you were from.
Mo rántí pé mò ń wò wọ́n pé nígbà tí ẹ wà nínú wàhálà yẹn.
I didn't just tell you no. Mo máa wọ pé ẹ̀ ń waste life yín ni o.
Mi kàn sọ fún yín ní o. I was not thinking you are just wasting your time.
Ah, ayé yín ó wá ti dá báyìí.
Ah, your life has now become better.
Báwo lẹ ṣe ṣe?
How did you do it?
Ẹ wá fi Jésù yín hàn mí.
Show me the way. Show me that Jesus.
We count them.
A ó ní a kà wọ́n.
You know those that count them are onlookers, outsiders.
Jẹ́ bí àwọn tó kà wọ́n ó ní àwọn tó ń wò wọ́n.
Some people are looking at your life.
Àwọn kan ń wò wá, wọ́n ń wò ìgbésí ayé wa.
And one day they went to look at your life and say, "Oh, what a happy person this man is."
Ǹjẹ́ bí wọ́n ṣe lè wà tó ń sọ pé, "Ah, ẹni yìí ó láyọ̀, ó ní inú dídùn."
Some are looking at you in your hostel.
Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń wà níbi tá à ń gbé.
How you are coping,
Gẹ́gẹ́ bí a ṣe ń ṣe ohun gbogbo, bá a ṣe ń gbìyànjú láti gbé ìgbésí ayé wa, bí a ṣe ń gbìyànjú láti ṣe nǹkan tí ó tọ̀nà.
trying to live your life, try to do the right thing. Will you fail them?
Ǹjẹ́ ó já wọn kulẹ̀ bí?
Will you fail God
Ǹjẹ́ ó já Ọlọ́run kulẹ̀ bí?
or stand right and keep on walking patiently?
Àbó mú ìdúró rẹ̀ ṣinṣin Yóò sì tẹ̀síwájú láti máa mú sùúrù pé Olúwa, mi ò mọ̀.
I said, "Lord, I don't know. It's tough on me.
Ó nira fún mi lóòótọ́.
But excitement about patience is it brings hope for the hopeless.
Ṣùgbọ́n inú dídùn nípa sùúrù ó ní pé ó mú ìrètí wá fún aláìnírètí.
And you are not living to yourself alone.
O ò sì gbé fún ara rẹ nìkan.
Not does it bring hopes?
Ó ń ṣe pé ó mú ìrètí wá nìkan.
Hope. It also brings happiness.
Ó tún mú inú dídùn wá.
And I love the last part. He said, "Behold, we count them happy which endure. Ye have heard of the patience of Job, and I have seen the end of the Lord." Amen.
Àmín.
You want to read it?
Ẹ̀yin ti gbọ́ ti sùúrù Jóòbù. Ẹ̀yin sì rí ìgbẹ̀yìn tí Olúwa ṣe pé Olúwa kún fún ìyọ́nú, ó sì lé àánú.
Listen.
Ẹ gbọ́ o.
If there was a man that was supposed to turn his back on God, it was Job.
Tí ẹnìkan bá wà tí ọkùnrin bá wà tó yẹ kí ó kọ ẹ̀yìn rẹ̀ sí Ọlọ́run, Jóòbù ni ẹni náà.
We have never passed through one third of what Job went through.
Àti rí Àti ìlà ìlàta nǹkan tí Jóòbù tí ó là kọjá àti ìlà kọjá.
And I didn't pray that any of us passes through it. Pass through it.
Mi ò sì gbàdúrà kí á là kọjá.
I didn't hear an amen.
Mi ò gbọ́ kí á sọ àmín o.
Job lost his wealth.
Ǹjẹ́ ẹ mọ̀ pé Jóòbù ó sọ gbogbo ohun ìní rẹ̀ nù?
He lost his health.
Ó sọ ìlera rẹ̀ nù.
He lost his children, his family.
Ó sọ àwọn ọmọ inú rẹ̀, ó pàdánù àwọn ọmọ rẹ̀, àwọn mọ̀lẹ́bí rẹ̀.
Everything that was left with Job was just his God
Ohun gbogbo tí ó kù fún Jóòbù, Ọlọ́run nìkan ni o.
and his wife that was not mentioned except once.
Àti ìyàwó rẹ̀ Tó yẹ pé a ò dárúkọ rẹ̀ ju ẹ̀ẹ̀kan lọ.
He went through it all.
Ó la gbogbo rẹ̀ kọjá.
Painful moments, Losing children,
Gbogbo àkókò ìnira. Tó ń pa, ó pàdánù ọmọ.
Losing wealth.
Ó pàdánù ohun ìní.
I was telling our young adult this morning, you don't know what it means if you have not enjoyed it.
Mo ń sọ fún àwọn ọ̀dọ́ wa lówùúrọ̀ yìí. Ẹ ò mọ nǹkan tí ó túmọ̀ sí tó ò bá tí ì gbádùn nǹkan rẹ̀ gbádùn rẹ̀.
What you have never experienced, you don't know how to lose it or how it will look when you lose it.
Nǹkan tó ò tí ì ní ìrírí rẹ̀ rí, o ò lè mọ̀ bí èèyàn ṣe ń pàdánù rẹ̀.
Job had experienced it all, experienced them all,
Ṣùgbọ́n Jóòbù ó ti gbádùn gbogbo nǹkan wọ̀nyí, ṣùgbọ́n wọ́n á pàdánù gbogbo ẹ̀.
but needed to lose them And was still saying,
Ó tún wá sọ wípé, Olúwa ló ń fi fún ni, Olúwa tún ń gbà á.
"God giveth, God taketh. Blessed be the name of the Lord.
Ògo ni fún orúkọ Olúwa.
I will wait patiently on him."
Màá dúró dè é.
It's always God when there is.
Ọlọ́run ni nígbà tí ó bá wà.
It's always God when there's nothing.
Ọlọ́run ni Ìgbà tí ó bá sí nǹkan kan.
And it will be God when I'm not even here.
Òun náà Ọlọ́run náà sì jẹ́. Ìgbà tí mi ò bá tún sí níbí mọ́, Ọlọ́run ni yóò jẹ́.
That's a life of patience.
Ǹjẹ́ ẹ mọ̀ pé ìgbésí ayé sùúrù gangan lélẹ́yìí?
Patience shouldn't be about you.
Sùúrù, ìgbé ayé sùúrù kò ń ṣe nípa tiwa, ṣùgbọ́n nípa ti Ọlọ́run ni.
Patience should be about God. I'm doing it because He wants me to do it.
Mò ń ṣe é torí pé ó fẹ́ kí n ṣe é.
Job waited. Job patiently waited.
Jóòbù ó dúró, ó mú sùúrù.
He kept on telling his friend, "It wasn't me.
Ó tẹ̀síwájú àwọn rẹ̀.
It wasn't my mistake.
Èmi kọ́, àṣìṣe èmi kọ́.
I will wait until my change comes."
Màá dúró títí ìyípadà mi yóò fi dé.
And when God showed up,
Ìgbà tí Ọlọ́run wá farahàn,
everything Job lost, Job gained again.
gbogbo nǹkan tí Jóòbù pàdánù rẹ̀, ó rí wọn gbà padà.
Children, wealth.
Ọmọ, ohun ìní.
In fact, his daughters, if I'm right, were, no, don't let me go there. I'm not right. He had everything
Ó ní ohun gbogbo padà tí ó nílò.
that he needed. Everything he lost.
Ohun gbogbo tí ó pàdánù.
And we can look back to Job
Àwa lè wo ìgbésí ayé Jóòbù báyìí
and have it recorded now.
A sì kọ sílẹ̀.
Job looked at it.
Jóòbù wá ń wò wá rẹ́.
Oh, wow, God is so great.
Ah, Ọlọ́run dára gan.
God is so great.
Ọlọ́run dára.
God wasn't great because his children were dead.
Ọlọ́run ò tóbi nítorí àwọn ọmọ rẹ̀ kú o.
God wasn't great alone because he lost his health or wealth.
Ọlọ́run ò tóbi nìkan nítorí pé ó pàdánù ìlera rẹ̀ àti ohun ìní rẹ̀.
God was great and is still great because he can lose it and still give them back to you.
Ṣùgbọ́n Ọlọ́run tóbi nítorí pé ó lè pàdánù rẹ̀ kó sì tún fi fún ọ padà.
And if he chooses not to give you, he's still God.
Tí ó bá tún yàn láti máa fún wa padà, Ọlọ́run náà sì ni.
He chooses not to. But when we looked at the life of Job, that was used as an example, he said we count them happy.
Ṣùgbọ́n nígbà tí a wo ìgbésí ayé Jóòbù tí a lò fún gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ó ní a kà wọ́n gẹ́gẹ́ bí ẹni tí ó ní inú dídùn.
Job was happy.
Jóòbù ó ní inú dídùn.
He became someone that was praying for his friends.
Ó wá di ẹni tó ń gbàdúrà fún àwọn ọ̀rẹ́ rẹ̀.
He became someone that was liberated.
Ó wá di ẹni tó lómìnira.
Felicia. He became someone that had the wealth that he lost.
Ó wá di ẹni tó lọ́lá.
Sometimes to wait patiently is like tough on us.
Lọ́pọ̀lọpọ̀ láti dúró de Olúwa, láti mú sùúrù, ó nira nítòótọ́.
But patience always bring out the best
Ṣùgbọ́n sùúrù ó máa ń mú ohun tí ó dára jù lọ wá nínú ayé wa.
out of us. It brings hope to the hopeless.
Ó mú ìrètí wá fún aláìnírètí.
It brings happiness.
Ó mú inú dídùn wá.
And I could see Job was excited.
Wọ́n á rí i pé Jóòbù ó láyọ̀.
In fact, in Hebrews chapter 6, verse 13, we also saw Abraham.
Nínú ìwé Hébérù orí 6 ẹsẹ̀ 14, a tún rí Ábúráhámù.
Look at what the Bible says in verse 13. The Bible says, "For when God made a promise, made promise to Abraham, because he could swear by no greater, he swore by himself."
And what Bible says,
Verse 14, saying, "Surely blessing I will bless thee, and multiplying I will multiply thee." In verse 15, and so after he had patiently endured, what happened?
Kí ló ṣẹlẹ̀ o?
You see how the word of God stretched it.
Ẹ wo bí ọ̀rọ̀ Ọlọ́run bí ó ṣe
Patiently endured.
Pé ó mú sùúrù, ó lọ fi sùúrù là kọjá.
Many of us have not waited on God for 40 years on something.
Lọ́pọ̀lọpọ̀ gbà ọ̀pọ̀lọpọ̀ wa a ò tí ì dúró de Ọlọ́run fún 40 ọdún lórí nǹkan.
We have not waited for God for 10 years on something.
A ò tí ì dúró de Ọlọ́run lórí ohun kan fún ọdún 10.
Some of us have not waited that long on anything.
Ọ̀pọ̀lọpọ̀ wa la ò tí ì dúró pẹ́ tó bẹ́ẹ̀ fún nǹkan.
We've always been automatic answer, automatic prayer.
Ní gbogbo ìgbà ní kánmọ́kánmọ́ la máa ń fẹ́.
And sometimes God answers immediately.
Lọ́pọ̀lọpọ̀ nígbà míì Ọlọ́run sì máa dáhùn ní kánmọ́kánmọ́.
But God may choose to say, "It seems you will never grow."
Ṣùgbọ́n Ọlọ́run yàn, ó lè yàn nígbà míì pé ah, ọjà ìgbà pé ò fẹ́ kọ́, ò fẹ́ gbọ́ eléyìí.
O ò ní dàgbà tí n bá ṣe báyìí.
You will not grow if I don't do it this way.
I want to put a hold on this.
Mo á fẹ́ ìfẹ́ mú ìdáhùn wá fún eléyìí lórí eléyìí lọ ní báyìí.
Walk with me.
Bá mi rìn.
Walk with me.
Bá mi.
Walk with me.
Bá mi rìn.
I've walked with my children.
Mo ti bá àwọn ọmọ mi rìn.
And sometimes when my children love opportunities of when you, ah, let's play ball and we chat.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ mi fẹ́ràn kí n bá wọn ṣeré.
That's the time they "Can I have that biscuit? Can I have that apple? Can I so
Wọ́n máa béèrè jẹ́ mo rí lè gba ilé gbà, ṣé mo rí bisikíìtì ilé gbà, ṣé mo rí gba eléyìí?
Oh yeah, you can have it. You can have it.
Wọ́n gba ó lè gbà ó lè gbà.
But sometimes I don't want the time of fellowship, of playing together, be the time that it will be all about.
Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ mi ò fẹ́ jẹ́ pé bàtà jọ ń ṣeré yìí wọ́n mọ̀ mọ́ àǹfààní pé jẹ́ kí n gba eléyìí.
Ṣé mo lè gbà lọ́wọ́ yín? Ṣé mo lè gbà? Can I get that? So sometimes when they say, "Can I have that?" Even when we are having fun, I will say,
Lọ́pọ̀lọpọ̀ mẹ́ta wá jọ ń ṣeré gan tí wọ́n ń ṣe mo lè mú eléyìí, màá ní rárá.
Have I told you? I guess I told it in the men's meeting.
Mo lérò pé mo ti sọ fún wa nínú ìpàdé àwa ọkùnrin.
Do you know I'm yes daddy? Yes daddy.
Pé, ah, bàbá tó máa ń sọ pé bẹ́ẹ̀ ni
My daughter,
ní gbogbo ìgbà ni mo jẹ́.
Mommy came to the women's meeting, fellowship. So my daughter came to me,
Ọ̀dọ́ ọmọ mi obìnrin ó wá wá sọ́dọ̀ mi.
Rhoda, and said, "Daddy, can I have this?"
Ó sọ wípé ó ní bàbá mi, ṣé mo lè mú eléyìí?
I said, "You could have it."
Mo ní ó lè mú.
She got it.
Ó bá mú.
So fortunately, some few minutes later, mommy arrived.
Fún bí ìṣẹ́jú mélòó díẹ̀ sẹ́yìn, mummy náà bá dé.
Pa, pa, pa. And she came to me.
Ó wá wá sọ́dọ̀ mi.
"Daddy, can I go out to meet mommy?"
Ó ní bàbá mi, ó ní ṣé mo lè jáde láti lọ bá mummy, láti lọ pàdé mummy?
And I said, "You can go."
Má ní o lè lọ.
And he goes, "That's why I love you."
Ah, torí ẹ̀rẹ́ gan mo ṣe fẹ́ràn yín.
I said, "Why do you love me?"
Máa ní tó ṣe fẹ́ràn mi.
He said, "You are always a yes daddy."
Ó wá ní gbogbo ìgbà lẹ máa sọ fún mi pé bẹ́ẹ̀ ni.
What about if I told you no?
Máa sọ fún ọ pé rárá, máa bí lè pé tí máa sọ pé rárá ńkọ́?
"Daddy, you will never say no."
Wọ́n á ní rárá bàbá mi, ẹ̀ ní sọ pé rárá.
You won't say no.
Ẹ̀ ní sọ pé rárá.
Then I said, "No, you are not going out."
Mo bá ní rárá, ò ní jáde.
I became the daddy. I moved from being friend to daddy.
Mo wá kúrò láti jẹ́ ọ̀rẹ́, mo di daddy gangan.
And I said, "No, you are not going."
Mo wá sọ pé ò ní jáde o.
And she felt like, "Daddy, you can't.
Wọ́n á bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. Daddy, ẹ̀ ń ṣeré ni.
You can't." Moving towards the door. I said, "If you step, take an inch.
Bá bẹ̀rẹ̀ sí bá bẹ̀rẹ̀ sí fẹ́ jáde, tó o bá jáde.
So she came back, sat down.
Ó bá padà, ojú rẹ̀ kọ́rẹ́ lọ́wọ́.
And she looked at me differently.
Ó wá fojú mìíràn wò mí.
That daddy that could say yes can also become a no daddy.
Ó ní pé bàbá tó lè sọ pé bẹ́ẹ̀ ni Ó lè sọ pé rárá.
Because I don't want to be yes daddy alone.
Torí pé mi ò fẹ́ jẹ́ bàbá tó máa sọ pé bẹ́ẹ̀ ni nìkan.
I want to be able to say no to some things so that they can not only love me because of what they get, but they love me because of who I am to them.
Sọ pé rárá fún àwọn kan. Pé kí wọ́n lè fẹ́ràn mi, kì í ṣe pé nítorí kan tí wọ́n ń rí gbà nìkan, ṣùgbọ́n kí wọ́n lè fẹ́ràn mi torí ẹni tí mo jẹ́.
Daddy. What about when I'm not going to be able to say yes? Sometimes because I don't have it.
Bá jẹ́ gbà tí n lè sọ fún pé rárá kọ́, torí pé mi ò ní.
And another daddy is out there that can say, "I can give you." Will that daddy be the best daddy?
Bàbá kan wá ń bẹ́ ń ta tó ń sọ pé àmọ́ lè fún ọ, ṣé bàbá ni yóò wá jẹ́ daddy tó dára jù?
So as we love to teach our children, God loves to teach us too.
Bí a ṣe ń fẹ́ láti kọ́ àwọn ọmọ, Ọlọ́run fẹ́ kọ́ wa náà bákan náà.
Patience.
Kí á mú sùúrù.
Things we get easily are there. We ask, sometimes we ask before you even finish praying, you got them.
Àwọn kan tó pé a ó rí gbà lọ́wọ́ kan.
And God, I said, "Well, God, you are just a good daddy.
A ó sọ pé, "Ah, Olúwa, Ọlọ́run tó dára ní ah, mo fẹ́ràn bàbá mi.
That's my God. You are Lord.
Olúwa lẹ jẹ́.
You are not just big, oh.
Kì í ṣe pé ẹ tóbi nìkan o.
You are not just large, oh. You are a great God."
Kì í ṣe pé ẹ fẹ́ nìkan, ṣùgbọ́n Ọlọ́run tó tóbi nìyí.
But what about when I ask and he says no?
Ṣùgbọ́n nígbà tí n bá béèrè tọ́lọ́run wá sọ pé rárá ńkọ́?
Hold on.
Mú sùúrù.
Learn.
Kọ́ lára mi.
Will I be able to say,
Ṣé máa lè sọ wípé pé Ọlọ́run lẹ jẹ́ láti ìbẹ̀rẹ̀ títí dé òpin?
"You are God from beginning to the end? I will still trust you.
Màá gbà ọ́ gbọ́.
I will walk with you.
Màá bá ọ rìn.
I will do everything patiently until you are ready to say, "Have it."
Màá ṣe ohun gbogbo nínú sùúrù títí tó fi sọ pé gbà á eléyìí.
I could say
Mo wá rí i
that there's excitement in patience.
wípé inú dídùn wà nínú sùúrù.
It encourages the hopeless
Ó máa ń gba àwọn aláìnírètí níyànjú.
and it brings happiness to the one exercising that patience.
Ó sì mú inú dídùn wá fún ẹni tó mú sùúrù náà.
Lastly,
Ètí ó wá gbẹ̀yìn,
the enlightenment after patience.
Ó ní ìmòye àbí ìmòye tí ó wà lẹ́yìn sùúrù.
The enlightenment after patience.
Ìmòye tí ó wà lẹ́yìn sùúrù.
In verse 11, the Bible says, "Behold, we count them happy which endure.
Ní ẹsẹ̀ 11, Bíbélì sọ wípé,
Ye have heard of the patience of Job and have seen the end of the Lord." Can you take that with me?
Ǹjẹ́ ẹ lè ka eléyìí pẹ̀lú mi?
That the Lord is what? The Lord is pity what?
Olúwa kún fún
That the Lord is pitiful and of what?
Olúwa kún fún ìyọ́nú.
Tender mercy.
Ó sì lé àánú.
You know, when you walk through it, when we are going through it, sometimes we feel like we are just alone.
Ǹjẹ́ pé ńgbà tí a bá ń là kọjá, ńgbà tí a bá ń là kọjá, lọ́pọ̀lọpọ̀ á dàbí pé àwa nìkan la dá wa.
Like God wasn't there with us.
Ọlọ́run ò wà ńbẹ̀ pẹ̀lú wa.
But when we get to the other side and look back, we know, well, Lord, thank you.
Ṣùgbọ́n ńgbà tí a bá dé òdì kejì tán, tá a bá wẹ̀yìn wò, á pé Olúwa, ẹ ṣé, ẹ ṣeun gan.
Thank you. Thank you that you didn't allow me to go through that.
Ẹ ṣeun torí pé ẹ jẹ́ ńlá ilé ẹ jẹ́ ń dá ńlá ilé kọjá.
Alone. Ìwọ ló bá mi rìn.
You are the one that walk with me.
It enlightens us more about God's care.
Ó tún wá ń jẹ́ ká ní ìmòye sí i nípa ìtọ́jú Ọlọ́run.
The Lord is pitiful.
Ọlọ́run láàánú, ó kún fún ìyọ́nú.
You know, sometimes what we think is when we go through tough time, God leaves us alone into them.
Lọ́pọ̀lọpọ̀ gbàngbà tá a bá ń la wàhálà kọjá, máa ń lérò pé Ọlọ́run kàn dá wa dá wàhálà wa ni.
God sees what we go through and has a reason for them.
Ṣùgbọ́n Ọlọ́run rí nǹkan tá à ń là kọjá. Ó sì ní ìdí fún àwọn nǹkan yìí.
But He still cares about us.
Ṣùgbọ́n ó tún ń tọ́jú wa.
Sometimes we think and feel like, how can God cares at the same time allow these unpleasant situations?
Ọ̀pọ̀lọpọ̀ máa ń lérò pé kí ló dé gbà tó pé Ọlọ́run bá bìkítà tó pé yóò tún máa gba àwọn kan yìí láàyè inú ayé wa.
We may not have answers to them all,
A lè má ní ìdáhùn fún gbogbo rẹ̀ o.
but we will eventually understand that He is the Father that cares for His children.
Ṣùgbọ́n yóò padà yé wa pé ó jẹ́ bàbá tó ń tọ́jú àwọn ọmọ rẹ̀.
By the time we got out of it, you will be able to see God's hands when you are even going through them.
Nígbà tí a bá jáde kúrò nínú rẹ̀, a lè rí ọwọ́ Ọlọ́run. Nígbà tá a tẹ̀ ń là kọjá gan,
How He was showing that He was there with you.
bó ṣe fi hàn pé òun wà ńbẹ̀ pẹ̀lú wa.
In Psalm 103, verse 3,
Nínú ìwé orin Sáàmù orí 103, Bíbélì sọ wípé,
the Bible says, "Like as a father pitieth his children, so the Lord pitieth them that fear him."
In other words, you may look as if I'm alone.
Yóò lè dàbí ìgbà pé àwa la dá wà.
I don't know what you are going through.
Mi ò mọ tó ń là kọjá o.
God is looking at you with a pity and say, "Lord, don't worry.
Ọlọ́run ń wò ọ́ tìka tànútànú. Ó wá ń sọ pé àmọ́ bìkítà.
Go through it.
Là á kọjá.
It looks somehow.
Ó dàbí ìgbà pé ó nira lóòótọ́.
But I have a reason for it. Tomiwa, come.
Ṣùgbọ́n mo ní ìdí tó ṣe làwọn kan kọjá.
I love you.
Mo fẹ́ràn rẹ.
I wish you don't have to go through it, son.
Mo wó wù kí o má làárọ̀ eléyìí kọjá.
But you are so precious to me.
Ṣùgbọ́n àṣeyọrí rẹ ó là á kọjá.
Go through them. Go.
Là á kọjá.
Go.
Là á kọjá.
You can do it.
O lè ṣe é.
You can do it.
O lè ṣe é.
If you don't do it, you can't learn.
Tó o bá la eléyìí kọjá, o lè kọ́gbọ́n.
You know how it is when you take your child to school for the first time?
Ǹjẹ́ mọ̀ bí ó ṣe máa ń rí nígbà tá a bá mú ọmọ wa lọ sí ilé ẹ̀kọ́ fún ìgbà àkọ́kọ́?
Few children get to acclimatize themselves with school.
Ìwọ̀n péréte ọmọ ló máa ń fẹ́ dúró ní ọjọ́ alákọ̀ọ́kọ́.
But many children, the first day in school, first week, first month, they cry a lot.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọdé, ọjọ́ àkọ́kọ́, ọ̀sẹ̀ àkọ́kọ́, wọ́n máa sunkún ni.
And you pity your child.
Àwọn náà máa káàánú rẹ̀.
You look at him and say,
Àwọn àwò tàánú tàánú, á tún juwọ́ sí i.
"You have to just go through it.
O ní láti la ilé ìkọjá ni.
I know it's hard for you, but I know it will bring blessing to you."
Mo mọ̀ pé ó nira fún ọ lóòótọ́. Ṣùgbọ́n kò yóò mú ìbùkún wá fún ọ.
The child doesn't understand.
Kò yí ọmọdé yìí nígbà náà.
Leaving daddy and mommy, brothers.
Ó fi bàbá àtìyá sílẹ̀.
If you have three in the school, one, they will be different, they will be in different classes.
Wọ́n wà ní ọ̀pọ̀ ìpele.
And the younger one doesn't understand.
Oríṣiríṣi ìpele. Èyí tó wá kéré jù kò tí ì yé.
He wishes to say, "Mommy, why are you allowing this?"
Yóò ní mummy, Ilé tó ṣe gba ilé ìláyè.
But mommy saying,
Ṣùgbọ́n mi wá sọ wípé
"You can understand.
kò lè yí ọ ní ìsìn.
I just love you.
Ṣùgbọ́n mo fẹ́ràn rẹ.
Go through it."
Là á kọjá.
No matter your explanation, the child looks at you.
Ohun tí ó bá wù ká ṣàlàyé fún. Ọ̀yá ọmọ yóò wò wá.
"Do you really pity me?
Yóò ní mummy ẹ̀ tí ẹ̀ káàánú mi?
Do you really care about me?"
Jẹ́ tó jẹ́ láàánú mi lójú mi?
You can, there's no how.
Kò lè yé.
If you go back to the school and say, "Come, I just want to say bye bye one more time.
Tẹ́ bá padà sí ilé school, that's what pẹ̀lẹ́.
I will come by 2 o'clock." That's a problem again.
That's what padà láago 2. Ó tún ké sí i.
Ah! So most of the time you dodge them.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà á wà tán wọ́n lẹ̀.
And parents turn back.
Òbí á wà kọ̀yìn sí i.
And many mothers will cry looking at their children.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà yìí yóò tún sunkún nígbà tí máa ń wo ọmọ wọn.
That they know where they are is for the best for them.
Wọ́n mọ̀ pé ibi tí wọ́n wà kí ó lè bá dára fún wọn ni.
But they pity them.
Ṣùgbọ́n wọ́n káàánú wọn.
Because the child seems not to understand what he or she was going through.
Torí pé kò yí ọmọdé yìí nígbà náà. Nǹkan tí ó ń là kọjá lákòókò yìí.
But what he was going through is the best for him at that time.
Ṣùgbọ́n tó ń là kọjá lákòókò yìí, òun ló dára jù fún lákòókò yìí.
It's for his glory.
Fún àǹfààní rẹ̀ ní.
It's for God's glory.
Fún ògo Ọlọ́run
And one day when he gets to university, become a lawyer, he won't remember the time he was in primary school.
Ní ọjọ́ nígbà tó bá dé ilé ẹ̀kọ́ gíga, tó wá di adájọ́, kò ní rántí ìgbà tó wà ní kékeré ìgbọ́n.
But you know what you had in plan for him then from the beginning.
Ṣùgbọ́n ìwọ mọ̀ nǹkan tó nínú ètò láti bẹ̀rẹ̀ fún. Amen.
The enlightenment after patience.
Iye tó wà lẹ́yìn sùúrù.
It enlightens us more about God's care.
Ó tún fi ń yé wa fún bí Ọlọ́run ṣe ń tọ́jú wa.
Lastly, it enlightens us more about God's compassion.
Ètò wa gbẹ̀yìn, ó tún fi yé wa sí bí ìkáàánú Ọlọ́run lórí ayé wa.
The Bible says God does not only care, pity us,
Bíbélì sọ pé Ọlọ́run ò kàn ní ìyọ́nú sí wa nìkan,
but that He is full of mercy.
ṣùgbọ́n ó kún fún àánú.
In that verse 11 again, it said, "Ye have heard of the patience of Job and have seen the end of the Lord, that the Lord is very pitiful and of what?
Yes, sir.
Tender mercy." God is a compassionate father, and sometimes what we go through makes us to see him like as if he doesn't care enough.
Baba Lord.
He doesn't love us enough.
Ọlọ́run jẹ́ Ọlọ́run tí ó kún fún àánú, ṣùgbọ́n nípa ìgbà nígbà tí a bá ń la àwọn kọjá yìí, a máa ń lérò pé Ọlọ́run ò bìkítà nípa tiwa.
He is full of mercy.
Ṣùgbọ́n ó kún fún àánú.
In Psalm 103 verse 8, the Lord is merciful and gracious, slow to anger, plenteous in mercy.
Níwèé orin Dáfídì orí Ọlọ́run kún fún àánú ó sì ìkáàánú rẹ̀ pọ̀, kì í tètè bínú, Ó kún fún ìkáàánú.
In Psalm 103 verse 9, he will not always chide, neither will he keep his anger forever. Verse 10 says, "He had not dealt with us after our sin, nor rewarded us according to our iniquities." Verse 11 says, "For as the heaven is high above the earth, so great is his mercy toward them that fear him."
Nítorí pé bí ọ̀run ti ga sílẹ̀, bẹ́ẹ̀ lè àánú rẹ̀ tóbi sí àwọn tí ó bẹ̀rù rẹ̀.
I don't know what you are going through.
Mi ò mọ tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́ o.
God is still a compassionate God.
Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ Ọlọ́run tó kún fún àánú.
He's not leaving you alone.
Kò fi ọ́ sílẹ̀, kò dá ọ dá.
He has compassion.
Ó kún fún àánú.
Looks at you and says,
Ó ń wù ọ́.
"This won't take your life.
Eléyìí ò ní gbẹ̀mí rẹ̀.
This is not going to be the end.
Eléyìí kọ́ lòpin rẹ̀.
I'm with you."
Mo wà pẹ̀lú rẹ̀.
Patience makes us to understand
Sùúrù máa ń jẹ́ kí ó yé wa pé
that He cares so much for us
pé ó tọ́jú wa, ó ń tọ́jú wa
And He never left us to ourselves.
Kò sì fi wá sílẹ̀, kò ń dá wá dá.
Let me tell one story about Rhoda again.
Ẹ jẹ́ kí n sọ ìtàn kan fún wa sí.
2, 3 weeks ago,
Bí ọ̀sẹ̀ bíi 2 àbí 3 sẹ́yìn,
she was having high fever.
Ara rẹ̀ gbóná, ó ní ibà.
And we decided to say, let's start, put her, start malaria treatment for her. Of course, we use We use a good one, Pialaxin, that we think is heavy.
Àwa yàn pé kí a tọ́jú malaria fún un. À ń lo oògùn Oògùn tí ó dára la máa ń lò fún un.
In 2, 3 days, in 2 days, she wasn't feeling better.
Bí ọjọ́ 2, ara rẹ̀ ò tún dá sí i.
We took her to the hospital.
A mú lọ sí ilé ìwòsàn.
It was confirmed that she had an infection.
Wọ́n á ní pé ó ní nǹkan kan.
Every part of her mouth was bleeding.
Gbogbo ẹnu rẹ̀ ló ń ṣẹ̀jẹ̀.
Her teeth, her tongue,
Eyín rẹ̀, ahọ́n rẹ̀.
and the fever never stopped.
Ibà yìí, ara gbígbóná yìí ò sí lọlẹ̀.
She was given dosage of an injection to bring out the fever.
Wọ́n fún un lábẹ́rẹ́ kí ara gbígbóná yìí kí ó lè lọ, bẹ́ẹ̀ náà ló sì ṣe rí wálẹ̀.
It was still that way. So the doctor said, "We are going to put her on injection
Dókítà wa sọ pé a tún fi àwọn abẹ́rẹ́ fún ní àwọn abẹ́rẹ́ kan sí i
to start the antibiotics, and then you use this at home."
láti fún ní àwọn oògùn kan tí wọ́n sì tún máa lò nílé bákan náà.
And if there's something that Rhoda dreaded,
Tí nǹkan bá sì ń bẹ tí Rhoda bẹ̀rù,
it was an injection.
Ó ní abẹ́rẹ́.
Taking her for the injection
Bí a ṣe ń mú e lọ fún láti lọ gba abẹ́rẹ́ yìí
on a daily basis for 3 days was to her as if you hated me.
lójoojúmọ́ fún ọjọ́ 3 Ó dàbí pé èsì wa kórìíra mi báyìí.
We will pick her in the vehicle.
A gbé sínú mọ́tò.
Immediately we say we are going to the hospital.
Àwọn sọ pé à ń lọ sí ilé ìwòsàn báyìí, bẹ̀rẹ̀ sí máa ké.
The man that couldn't talk before
Ẹnu tí ò lè sọ̀rọ̀ tẹ́lẹ̀
start talking.
ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
Oh, irú òbí wo leléyìí?
Ó fi ń parí, ó fi ń ké. What kind of parents are these?
Mo ń bá ro ní o kò sọ yẹn o.
I was just imagining.
And we take her to the clinic.
A bá mú lọ dé ilé ìwòsàn.
That's the tug of war.
Eléyìí jẹ́ nǹkan tí ó nira láti dì í mú láti gba abẹ́rẹ́ náà.
Hold her to get the injection. Pa! Ha! Ẹ rò pọkùnrin ni. Ha!
You think that he has more strength than that?
Ha! And most of the time, I must confess, mommy always be the one to hold her to get the injection.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà, mummy ló sì máa ń dì í mú.
And when the injection is finally in,
Nígbà tí wọ́n bá ti abẹ́rẹ́ bọ̀ lára tán,
and I hear,
máa gbọ́ bí ó ṣe ké.
I turn my back.
Màá kọ̀yìn sí i.
Sometimes the nurses have said, "Daddy, it seems as if mommy has a hard heart better than you do."
Lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn nọ́ọ̀sì sọ pé pé ó dà pé ọkàn mummy le ju tiyín lọ.
I know many times that my wife and I, we looked at her in the middle of the night
Bí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní àwò ni wọ́n jọ wò lóru nígbà tí ara rẹ̀ ń gbóná yìí.
while running that fever. Say, "Ọlọ́run á dẹ̀ sí.
Pé God will spare your life.
The pain is too much for you."
Ìnira yìí pọ̀ lóòótọ́.
She couldn't understand all that.
Kò lè yé gbogbo eléyìí, ò lè yé.
All that she thought was, "You are inflicting pain on me.
Ṣùgbọ́n nǹkan tí ó rò nìkan eléyìí. Ẹ̀tún wọn ẹ̀fín ẹ̀fín kún wàhálà mi ni.
Why must you take me to the hospital?"
Ló dẹ́ ṣe gbé mi lọ sí ilé ìwòsàn?
Some few days later,
Ó wá bí ọjọ́ bíi mélòó díẹ̀ sẹ́yìn, ara rẹ̀ wá ń balẹ̀ sí.
she was getting back to her feet. And I just saw Rhoda standing on the bed
Mo wá rí tí Rhoda tó dìde lórí bẹ́ẹ̀dì
with the lean body, emaciated already.
pẹ̀lú ara rẹ̀ tó ti rù.
I just said, "Daddy, I love you."
Daddy mummy, ó ní bàbá mi, mo fẹ́ràn yín.
I looked at mommy.
Ó wá wo mummy bákan náà.
"Mommy, I love you."
Ó dì mọ́ mummy, ó ní mummy, mo fẹ́ràn yín.
And tears almost was rolling out of my eyes.
Omi sì bẹ̀rẹ̀ sí ní dà lójú mi.
She never understood that there was compassion while she was taking the injection too.
Kò yé pé a ní ìkáàánú rẹ̀ nígbà tá à ń gbé e lọ gba abẹ́rẹ́.
She never understood when I will say, "I will spank you if you don't swallow that drug."
Mo máa kò yé nígbà bá sọ pé màá fún ọ ní ẹ̀bàdà tó bá gbé ògùn mi.
But when she became well, she understood again.
Ṣùgbọ́n nígbà tá rẹ̀ wá dá tán, ó wá tún yé sí i.
I said, "I love you, Daddy."
Ó ní à daddy, mo fẹ́ràn yín.
God is compassionate.
Ọlọ́run kún fún àánú.
Better than we can.
Ju tí àwa gan lè ṣe lọ.
You may be going through it and you feel you are going alone.
Ó lè máa la eléyìí kọjá o. Ó wá rò pé ìwọ lòun nìkan ló ń dá la kọjá.
He cares.
Ó ń tọ́jú rẹ̀.
He's compassionate.
Ó ní ìkáàánú.
Wait patiently on God.
Mú sùúrù dúró di Olúwa.
He is not leaving you to it alone.
Dá ọ dá ìwà rẹ o.
Just like a father pitieth his child.
Gẹ́gẹ́ bí bàbá bó ṣe ní ìkáàánú ọmọ rẹ̀.
God looks at you and is compassionate towards you and said, "I'm letting you go through it
Ọlọ́run wò ọ́, ó wá káàánú rẹ. Ó wá ní mò ń gbà ọ́ láyè láti la eléyìí kọjá fún àǹfààní rẹ.
for your good." It's going to work out well.
Yóò ṣe dídára, yóò ṣe fún dára rẹ ni.
In Lamentation chapter 3, verse 22.
Inú ìwé ẹkún Jeremiah orí kẹta ẹsẹ̀ 22.
The Bible says it is of the Lord mercy that we are not consumed, because his compassion fail not.
They are new every morning.
Amen.
Great is thy faithfulness, O Lord.
Amen. Amen.
Let's rise up on our feet.
Ẹ jẹ́ ìdè lórí ẹsẹ̀ wa.
A songwriter says,
Akọrin kan sọ wípé ó kọrin pé
"The steadfast love of the Lord never ceases. His mercies never come to an end. They are new every morning, new every morning. Great is thy faithfulness, O Lord. Great is thy faithfulness." Is there something you are passing through this morning?
Ǹjẹ́ nǹkan wà tó ń là kọjá lówùúrọ̀ yìí?
Every head bowed, every eyes closed. And you are being tempted to quit.
Kí gbogbo orí kí ó wà ní tẹ́ba, kí gbójú kí ó wà ní dídì.
I'm tired.
Wọ́n á sọ pé ó ti sú mi.
I don't know.
Mi ò yé mi mọ́.
Why don't you say, "God, help me this morning"? If you want to come to the front to pray, come now, come now.
O sì sọ pé Olúwa ràn mí lọ́wọ́ lówùúrọ̀ yìí. Ẹ lè wá síwájú pẹpẹ láti gbàdúrà.
Come now, talk to God.
Ẹ máa bọ̀ nísìnyí, ẹ bá Olúwa sọ̀rọ̀.
Ask God for encouragement.
Ẹ béèrè okun láti ọ̀dọ̀ Ọlọ́run.
Tell God, I will wait patiently and walk with you patiently.
Màá dúró dè yín nínú sùúrù.
I want to walk with you. I want to walk with you.
Àá bá yín rìn nínú sùúrù. Fẹ́ bá yín rìn.
It's not easy, Lord.
Kò rọrùn lóòótọ́.
I'm tired. I'm fed up.
Ó ti sú mi, ó ti rẹ̀ mí.
But I know you care.
Ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀ ń tọ́jú mi.
You are compassionate.
Ẹ kún fún ìkáàánú.
You love me.
Ẹ fẹ́ràn mi.
I will wait and wait and wait.
Màá dúró, màá dúró.
I will be an example of patience
Màá jí àpẹẹrẹ àpá jẹ́ àpẹẹrẹ tó mú sùúrù tí àwọn ènìyàn lè wò lórí pé ẹ kọ́ láti ara mi.
that people can look up to and say, "Learn from him. Learn from her.
Ẹ kọ́ láti ara rẹ̀.
Learn from him."
Ẹ kọ́ láti ọ̀dọ̀ rẹ̀.
The steadfast love of the Lord never ceases. His mercies never come to an end. They are new
Every morning.
Every morning, new every morning. Great is thy faithfulness, O Lord. Great is thy faithfulness. Lord, you see us here. Sometimes life becomes so difficult. And it seems as if we are walking through it alone. Lord, how much we ask you this afternoon. Energize us from above. Help us to rest upon you, knowing that you are always with us. So that by the end, like Job, like Abraham, like Joseph, like Moses, people can look at our life and see a life that's an example of patience, that is now happy. Help us to be able to be patient. Help us to patiently walk with you, Lord God.
Amen.
Maybe there are families here that need your patience. Lord, may you grant it unto them, Lord God.
Amen.
Students that have been thinking, "I need to just go. I need to make it my own way." Lord, may you please let this message encourage us all to patiently walk with you.
Amen. Amen.
Thank you for what you are going to do.
Thank you, Lord.
For in Jesus' mighty name we pray.
Amen.
Let's be seated.
Ẹ jẹ́ kí a jókòó.
Amen. Thank God for the word of God. We take our faith promise as we sing Close to Thee. We sing stanza 1 and the third stanza. Take our faith promise. Thou my everlasting portion, more than friend, all life to me. All along my pilgrim journey, Savior, let me walk with close to thee, close to thee, close to thee, close to thee, To thee all along my pilgrim journey, Savior, let me. Stanza 3. Oh, lead me through the field of shadows, bear me all life faithful say. Then the gate of life eternal may I enter, Lord, close to thee, close to thee, close to thee, close, close to thee, close to thee, close to thee. Then the gate of life eternal may I enter, Lord,